Ògo fún àánú ìwọ Jésù. A gbé ọ ga fún oore ọ̀fẹ́ yìí. Ẹni mímọ́ Ísírẹ́lì gbọpẹ́, ẹni mímọ́ Ísírẹ́lì gbà yìn. Ó tó jẹ́ agbára fún wa, ó tó jẹ́ bí ìsádi wa. Ẹni mímọ́ Ísírẹ́lì gbọpẹ́, ẹni mímọ́ Ísírẹ́lì gbà yìn. Wọ́n la gbéga ní àṣálẹ́ ní àárọ̀ yìí. We thank you for the hand of your grace, fún ìfẹ́ rẹ àti oore ọ̀fẹ́ tó fún wa láti jẹ́ alábàápín ní ọ̀rọ̀ rẹ níwájú ìwọ Ọlọ́run. Jésù gbọpẹ́, Olùgbàlà gbọpẹ́, àwa gbóhùn wa sókè sí ọ. Jésù járí ọ. Lónìí sọ̀rọ̀ rẹ di mímọ̀. Àwọn agbára ńlá sínú ayé wa. Ṣe ìyanu ńlá. Fọwọ́ agbára rẹ hàn. Bó jáde ẹ̀mí mímọ́, a ó sì yàn ọ́, a ó gbé ọ ga láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ọba Ọlọ́run, jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí o. Ọba tó fi agbára fún wa. Bẹ́ẹ̀ ni, ọba tó yàn tó fi agbára fún ayé wa. To be a partaker of his love, of his grace in our life. Láti jẹ́ alábàápín ní ògo rẹ̀ sẹ́. Pé ká gbé Ọlọ́run ga, ká yìn ín. Pé ẹ̀mí mímọ́ o mà ṣé o. Ọlọ́run gbàlà mi ó ṣé o. Ọlọ́run ìwòsàn ó ṣé. Jésù, a yìn ọ́ torí pé ó jẹ́ agbára fún ayé wa. We are here to lift our voice before you. We are here to honor you. We are here to praise you. Let's begin to thank him and honor him. Ẹ jẹ́ ká dúpẹ́ fún oore ńlá rẹ̀ lórí ayé wa. Let's thank him. Ẹ ká dúpẹ́ oore yẹn, oore Ọlọ́run ní gbogbo ọ̀nà nínú ayé wa. Let's worship him. Let's give that praise to him. Let's give that honor to the Lord. Ẹ ká dúpẹ́ oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ Ọlọ́run, oore ọ̀fẹ́ rẹ̀ nínú ayé wa, nínú ọ̀nà wa gbogbo. Ẹ ká sọ pé o ṣé bàbá, wọ́n tó jẹ́ agbára fún wa. Jésù mà ṣe o, olùwòsàn ó ṣé, olùgbàlà ó ṣé, wọ́n tó jẹ́ agbára fún ayé wa. We are here to thank you, Lord. We are here to praise you. We are here to exalt you. Ìwọ la wá yìn lógo, Alpha àti Omega. Alpha àti Omega tí gbogbo ọpẹ́ yẹ. Ọlọ́run ìwòsàn tí gbogbo ìyìn yẹ. We worship you. We exalt you. We magnify you. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù, a yìn ọ́. We honor your name. Jésù, a fọpẹ́ fún ọ. Jésù, a fìyìn fún ọ. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára. Ọlọ́run tó tóbi. Ọlọ́run bàbá àgbà. Lift your voice, bless him. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí o. Dúpẹ́ fún ọwọ́ àánú agbára rẹ̀. Ọwọ́ àánú ògo rẹ̀ lórí ayé wa. Thank him. Exalt him. Lift your voice and bless him. Dúpẹ́ fún oore ọ̀fẹ́. Dúpẹ́ fún àánú ńlá yìí. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo dá gbogbo ògo padà fún ọ. Gbogbo ìyìn fún ọ. Jésù ṣé o. Abániṣe òde ọ̀run bàbá. Aláṣeyọrí o. A yìn ọ́. Jésù, a gbé ọ ga. Ìwọ ni Alpha àti Omega. Somebody lift a voice and bless his holy name. Ẹnìkan gbéga. Dúpẹ́ fún oore ọ̀fẹ́. Thank him for the privilege given to us. Ẹ ká dúpẹ́ fún àǹfààní ńlá èyí tí Ọlọ́run fún wa yìí. Ẹ ká dúpẹ́ fún owó oore ọ̀fẹ́ rẹ̀ àti agbára ẹnu ayé wa. Let's thank him. Let's worship him. Let's return all the praise back to him. Ẹ ká dá gbogbo ògo padà fún Ọlọ́run yìí. Ọlọ́run ìmọ́lẹ̀, a yìn ọ́. We are here to honor you. I'm here to worship you. Mo wá dúpẹ́ lọ́wọ́ rẹ ni o. Mo wá yìn ọ́ lógo ni o. Thank him. Show your love for him. Bless his holy name. Dúpẹ́ fún oore ọ̀fẹ́. Jésù, mo yìn ọ́. Jésù, mo gbé ọ ga. Thank you, Lord. Thank you, Lord. Thank you, Lord. Thank you, Jesus. Thank Holy Spirit of God. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ̀. Dúpẹ́ fún àánú Ọlọ́run. Dúpẹ́ fún ọwọ́ agbára ńlá tó fi ka ayé rẹ sẹ́. Ọwọ́ oore ọ̀fẹ́ tí ayé rẹ rí gbà. Ọwọ́ àánú lórí ọmọ rẹ, lórí ohun gbogbo. Ọlọ́run, mo wá yìn ọ́. Jésù, Ìwọ tó ní gbogbo ọpẹ́ o. Jésù, ìwọ tó ní gbogbo ìyìn, ìwọ tó ní gbogbo ògo. Ẹ ká dá padà fún. Return it back to him. Ìpamọ́ ẹ ní ọ̀sẹ̀ tó kọjá. Lánàá, olóní gbogbo ẹ̀ olókùn ṣiṣẹ́ yẹn nú ayé wa. So let's acknowledge him. Let's acknowledge the Lord and return the glory back to him. Let's acknowledge Jehovah God and say thank you to him. Ẹ ká dúpẹ́ oore yẹn o. Alpha and Omega, àyàn ọ́, àyàn ọ́, àyàn ọ́, àyàn ọ́, àyàn ọ́, àyàn ọ́ fún oore rẹ. Àyàn ọ́ fún àánú. Àyàn ọ́ fún ògo. Jésù ṣé, Jésù ṣé, Jésù ṣé, Jésù ṣé, Jésù ṣé, Jésù ṣé. Olùgbàlà ó ṣé, Olùgbàlà ó ṣé. Ọlọ́run, a yìn ọ́ fún oore ọ̀fẹ́ ńlá. Ọlọ́run, a gbé ọ ga fún àánú tá a rí gbà. Ọlọ́run, a yìn ọ́ fún orúkọ rẹ. Ìwọ agbára ńlá nú ayé wa. We just thank you. Celebrate him. Give that honor to him. Ẹ ká dá ògo padà sí fún. Olóní ẹ ká sọ fún pé ó ṣé. Thank him. Lord, I thank you that you are righteous God. Ọlọ́run, a gbé ọ ga. Thank him because he's a faithful God. Ẹ ká yìn ín torí pé ó jẹ́ Ọlọ́run lórí ayé wa. Thank him for the abundance of his grace. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ̀, oore ọ̀fẹ́ rẹ̀ tá a rí gbà nínú ayé wa. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ̀ èyí tá a rí gbà lórí ayé ọmọ wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olùgbàlà ó ṣeun, Olùgbàlà ó ṣeun, Olùgbàlà ó ṣeun, Olùgbàlà, a yìn ọ́. Thank him for that love of God. Dúpẹ́ fún oore ọ̀fẹ́, dúpẹ́ fún àánú rẹ̀ sẹ́ pé Alpha and Omega, mo yìn ọ́. We thank you. Ẹ ká fi gbogbo ògo fún Jésù ṣe o, Jésù ṣe, Jésù ṣe. Ó mà ṣe wún mi, ó mà ṣe wún mi, ó mà ṣe wún mi. Ayérayé, ó mà ṣe wún mi, ó mà ṣe wún mi, ó mà ṣe o. Jésù mi o, alágbára, ó ṣe o, ó mà ṣe wún mi, ó mà ṣe wún mi, ó mà ṣe o. Let's thank him. Ọba tó ṣe lórí ilé rẹ̀, ọba tó ṣe nínú ayé ọmọ rẹ̀. Thank him, appreciate him. Ìjì ń jà lọ́tún, ìjì ń jà lósì, ọba tí òjò jà lọ́. Ìjì ń jà lọ́sùn, ó ń jà lósì, ọba tí òjò jà lú ayé rẹ̀. We thank you, God. A yìn ọ́, Ọlọ́run. We worship you, God. A gbé ọ ga, a fọpẹ́ fún ọ. We thank you, Lord. Ọba tí ò jẹ́ kí ìjì ayé jà lọ́, ọba tí ò jẹ́ kí ìjì ayé jà lọ́ ọmọ rẹ̀. Let's give that praise and show that love to God Almighty. Ẹ ká fi ìyìn fún Ọlọ́run. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù ṣe. Ọba tí ò jẹ́ kí ìjì jà lù mí. Thank him. Mo ní ọpẹ́ lèèyàn fi ń lọ síwájú ẹ̀. Ló jẹ́ ká fi fún. Òun ló ní o. O is the owner of it. Òun ló ní gbogbo ọpẹ́ yẹn. Òun ló ní gbogbo ìyìn yẹn. Òun ló ní gbogbo ògo yẹn. Òun ló ní gbogbo ọlá yẹn. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Dúpẹ́, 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 dúpẹ́. Jésù ṣe. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. We thank you. I honor you. I worship you. Mo dúpẹ́ ni o. Olúwa, mo dúpẹ́ ni o. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Mo ká tó dúpẹ́ fún oore Ọlọ́run nínú ayé wa, fún ìgbàlà ọkàn. Ọba tó yan ọ́ fẹ́, ọba tó yan ayé rẹ fẹ́, ọba tó yan ayé wa fẹ́, ọba tó yan wa fẹ́ lórí iṣẹ́, ọba tó yan wa fẹ́ lórí ayé ọmọ. Jésù ṣe o fún ìyẹn tó yàn wá fẹ́. Olúwa ṣe o, ṣe o, ṣe o, ṣe o, ṣe o, ṣe o. O ṣe o, ṣe o, ṣe o, ṣe o. Ènìyàn ìbá máa ní Olúwa o fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ yìnyín Mo máa dúpẹ́ o, mo ń yọ̀, kábíyèsí bàbá mi sá. Kábíyèsí alágbára ò ṣe. Jésù, mo máa mo yọ̀. Jésù ló ṣoore fún mi o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣoore fún ọ. Jésù ò ṣe o. Jésù ò ṣe o, a yìn ọ́. Jésù ò ṣe o. Kábíyèsí ò ṣe o. Ọlọ́run, a yìn ọ́. Jésù ò ṣe o, ṣe o, ṣe o. Kábíyèsí o. Kábíyèsí o ṣe o. Dúpẹ́, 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 dúpẹ́. Wúwa fa ṣe Jehovah. Ta ló ní ọ̀rọ̀ Olódùmarè? Ọ̀rọ̀ gbénú ọmọ ènìyàn fọhùn, bàbá mi o. Àkọ́dá ayé, Ọlọ́run mi o. Óyá óyá, wúwa the final say Jehovah. Àkọ́dá Ọlọ́run Olódùmarè, bàbá mi o. Àìkú àìsá, ìwọ ló ń gbogbo. Àgbàlagbà má pàròyè, bàbá mi o. Ìwọ nìkan o tó dá wáyé. Nínú ògo rẹ ní àtẹwà rẹ ní o, Olódùmarè, àyìnlọ́sẹ̀. Ah, you are the financial Jehovah. Yóò tán màlá ó yí padà sẹ́ o. Ìtàn màlá ìfara ó ṣẹ́nu ayé wa o. He makes a way when there seems no way. Jehovah have the final say. Kábíyèsí ńlá Ọlọ́run mi o. Àkọ́dá ayé o, Ọlọ́run mi gbogbo. Kò ṣe lórí ọmọ o, kò ṣe lórí ẹbí o, kò ṣe lórí ọ̀rẹ́, kò ṣe nínú ìjọ o. Óyá óyá, ẹ bá mi gbé ga o. Ẹ bá mi bàbá. Oníṣẹ́ ìyanu ni o. Àwa máa rí di òlọ́lọ́run. Ẹ bá mi gbé ga. Alágbára ni Ọlọ́run mi ni. Ẹ bá mi bàbá, ẹ bá mi yìn. Óyá óyá o, oníṣẹ́ ìyanu ni. Àwa máa rí di Ọlọ́run wa. Ẹ bá mi gbé ga o. Ẹ bá mi bàbá. Oníṣẹ́ ìyanu ni o. Àwa máa rí di òlọ́. Óyá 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 o. Ẹ bá mi. Oṣó Olódùmarè bàbá mi. Ẹ bá mi bàbá. Oníṣẹ́ ìyanu ni. Àwa máa rí di Ọlọ́run wa. Kábíyèsí o. Kábíyèsí ńlá o, Olódùmarè. Kò ṣe ní gbogbo ọ̀nà, kò ṣe lórí ẹbí, kò ṣe lórí ọ̀rẹ́, kò ṣe lórí ìjọ o. Alágbára gíga o, bàbá mi ńlá. Ọpẹ́ là mú wá, ìlà mú wá síwájú rẹ, Olódùmarè bàbá mi o. Kábíyèsí alágbára o, Oya, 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 oya. Mo bọ́pẹ́ wá, mo mú ìwà ni o, ọpẹ́. Pẹ́ sà. Mo mọ́pẹ́ wá, mo mú ìwà ni Olódùmarè bàbá mi ò gbọ́ pẹ́. Àmọ́pẹ́ wá ni o lórí ọmọ sẹ́gbọ̀pẹ́ kábíyèsí. Àmọ́pẹ́ wá mú ìwà ni o bàbá ńlá. Lórí ilé mi ò gbọ́ pẹ́. Óyá óyá lórí ọmọ rẹ. Óyá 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 óyá. Ọpẹ́. Óyá mi gbọ́. Kábíyèsí ńlá. Óyá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè ọba tó gbà ọ́ lọ́wọ́ ìyà. Ọpẹ́. Mi gbọ́ sẹ́. Lórí iṣẹ́ o, lórí ẹbí o, lórí ara rẹ. Óyá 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 óyá. Ai! Mo fẹ́ kó o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pa ọ́ mọ́ṣẹ́. Ẹ dáadáa. Alágbára o, àyà náà dáadáa bò kámbò rọ̀bà yóò sàtà. Óyá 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 óyá. Ó mọ̀sándáyà ẹ̀. Óyá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọpẹ́. Mo mọ̀ pẹ́ wá ní ògbọ́ pẹ́ lórí ọmọ sí gbọ́ pẹ́ sà. Óyá óyá gbọ́ pẹ́ lórí ara rẹ ni. Óyá óyá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run gbọ́ pẹ́ ọpẹ́ là mú wá. Ìyìn là mú wá. Óyá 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 óyá. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Óyá óyá dúpẹ́ lọ́wọ́ ilé, lórí ilé, lórí ẹbí, lórí ọ̀rẹ́, lórí ìjọ, lórí ara rẹ, lẹ́nu iṣẹ́ rẹ ni. Óyá óyá fún ìpèsè, fún ààbò, ọwọ́ agbára, ọwọ́ ògo rẹ̀, ọwọ́ àánú, ọwọ́ oore ọ̀fẹ́, ìgbàlà ọkàn. Ó ṣé, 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 ó ṣé. Olódùmarè, ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé, ó ṣé. Agbé ọ̀gá ò ọ̀pẹ́. Olódùmarè gbọpẹ́. Óyá óyá gbọpẹ́. Àmọ́ pẹ́ wá ní ò gbọpẹ́. Gbọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó ṣàánú fún ọ. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù a yìn ọ́. Jésù a gbé ọ ga. Jésù a fọpẹ́ fún ọ. Ọlọ́run a yìn ọ́. Ọlọ́run a yìn ọ́. Ọlọ́run a yìn ọ́. Ọlọ́run a gbé ọ ga. Kábíyèsí o ṣé o. Jésù ṣé o. Oh, thank you, Olùgbàlà ṣé o. Kábíyèsí rẹ, Olódùmarè tó tó. Kábíyèsí ọba wọn ọba. Kábíyèsí rẹ, Olódùmarè tó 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 tó. Kábíyèsí ọba wọn, kábíyèsí, kábíyèsí, ọpẹ́ yẹ ọ́, ògo yẹ ọ́ bàbá mi o, lórí ọmọ sẹ́ ní gbogbo ọ̀nà. Kábíyèsí alágbára o, ó ṣé bàbá o, ẹ̀mí mímọ́, kábíyèsí, O. Ìyá kábíyèsí. Ọpẹ́ yẹ, ọpẹ́ yẹ, ìyá,
Kábíyèsí.
Ìyá,
Ọpẹ́ yẹ,
ògo yẹ,
ògo yẹ,
ìyá,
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 ògo yẹ ọ̀sẹ̀,
ògo yẹ,
ìyá bàbá mímọ́, ògo yẹ,
ògo yẹ.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù a yìn ọ́. Jésù, a yìn ọ́. A gbé ọ ga fún oore tó ń ṣe. Ọlọ́run, a yìn ọ́. We thank you, Lord. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́. Somebody lift your voice and begin to exalt the one that is worthy to receive it. Ó tó bẹ́ẹ̀, dá padà fún ẹ, ká dá ògo yẹn padà fún ọlá yẹn nínú ayé wa, ògo yẹn, ibi tá a dé lónìí. Let's acknowledge him pé òun ló mú wa débẹ̀. Let's say thank you to him that because he is the Lord. Bible told us in Psalm 30 verse 1, he said, "Exalt thee, O Lord, for thou hast lifted us up, has made our foes to rejoice, not has made the foes not to rejoice over your life." Let's lift our voice and appreciate him. In Kataya Makoshoto Yabo. He has not made the foes to rejoice over us. Let's thank him. Oh Lord our God, we cry unto thee, and thou hast added, thou hast healed us. Lift your voice and thank him. Father, we thank you for the healing of your grace. A dúpẹ́ fún ìwòsàn rẹ. Thank you, Jesus. In Jesus' name, our Lord, we pray. Bí Ọlọ́run ṣe jẹ́ olótìtọ́ sí wa yìí, in this way that God has been faithful, a tún jẹ́ ẹlẹ́ṣẹ̀ níwájú ẹ̀. We are all sinners before him. That's why we need to go. Bọ́lọ́run ṣe ń ṣoore fún wa tó, and his love towards us, bó ṣe care nípa wa tó, we see a sinner before him. Not all, Bible told us, òdodo kankan a ò ní. Tó bá ṣe pé nípa iṣẹ́ ni, pé iṣẹ́ la fi máa gbàyàn là. We are ní nǹkan kan níwájú ẹ̀. Also, through works, you are not saved through works. Through works, you are condemned also. Nípa iṣẹ́, you are condemned because Bíbélì sọ pé, and the book was opened in the book of Revelation, and according to their deeds, gẹ́gẹ́ bí iṣẹ́ wa. But the work of Jesus Christ that he has finished on the cross of Calvary made us to be clean. Let's acknowledge who we are before him. Ohun tí a bá sọ pé àní ẹ̀ṣẹ̀, tẹ́nìkan bá sọ pé ìwọ̀n ò ń dẹ́ṣẹ̀ ń bí yìí o, ó máa ń tara ẹ̀ máa ní o. Irọ́ gbu ni o. Irọ́ gbu, irọ́ gbu gbáà ni. Ẹlẹ́ṣẹ̀ náà sọ ẹlẹ́ṣẹ̀ ni wá, we are sinner. Ohun tí onígbàgbọ́ kì í ṣe, a Christian don't live in sin. We do sin, but we don't rejoice in sin. Ọmọ Ọlọ́run ò kì í rejoice nínú ẹ̀ṣẹ̀, neither living in it. Kó jẹ́ ìgbé ayé ni, it's a lifestyle. We acknowledge our sin before God and we ask God for the forgiveness of those sins. When we sin, we run back to him and say, "Lord, I have sinned." Ohun tí mo fẹ́ kó ta ṣe láàárọ̀ yìí náà nìyẹn pé ẹlẹ́ṣẹ̀ ni mí. Ọlọ́run, mo ti mọ̀ bẹ́ẹ̀ pé mi tiẹ̀ yẹ fún mi yẹ kí n dó síwájú ẹ̀. I'm not worthy of coming to you. I'm not worthy of lifting my voice before you. I am a sinner. Ẹlẹ́ṣẹ̀ ni mí o. I've sinned. Mo ti dá ẹ̀ṣẹ̀. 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 I've sinned. Mo ti dá ẹ̀ṣẹ̀ sí ọ. Ìkàpáyà, mo ti dá ẹ̀ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ. I'm not worthy to call upon you. Mi tó ẹni tó ń wá wájú ẹ o. And I'm not worthy to lift my voice before you. Mi tó ẹni tí ń gbé ohùn mi sókè sí ọ. Lord, I've sinned before thee. Mo ti dá ẹ̀ṣẹ̀ síwájú rẹ. Èmi ẹlẹ́ṣẹ̀, mo mà tún dé o. Indo yabaka pàfi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Cleanse me from my sin. Wẹ̀ mí nínú ẹ̀ṣẹ̀ mi. And purify my heart for you, God. Aláti ya ọkàn mi mọ́ sí fún ìwọ Ọlọ́run. And purify my thought. Láti yẹ èrò mi sí mímọ́ fún ìwọ Ọlọ́run. In Jesus' name we pray. Ká ní pé ìgbà tí Ọlọ́run bè lọ́wọ́ Adam, as the Lord was asking Adam, "Ádámù, Níbo ló wà? Kò ṣe pé kò mọbi tó wà. Ó mọbi tó wà. He knows where Adam was. Ó mọ̀. Yeah, whatever you want to say it. Ó mọbi tó wà. Ṣùgbọ́n ohun tó ń béèrè ọwọ́ Adam ni pé, sọ nǹkan tó ṣe fún mi. Ṣùgbọ́n unfortunately, excuse náà bẹ̀ sí sọ. Ẹ mo gbọ́ ohùn rẹ, ẹ̀rù bà mí ni. Ah, Ọlọ́run níbi kí ló sọ? Ó ní mo gbọ́ ohùn rẹ, ohùn rẹ ti di ẹ̀rù sí mi. When the voice of God now turn to fear in our life, it's not good. The Bible told us, come boldly to the throne of grace. Ẹ wá, ẹ wá, ẹ wá, come boldly. So the voice of God, no matter what it is, as a child of God, should not turn to fear in us. Ó yẹ ká gbóhùn Ọlọ́run kí ọkàn wa balẹ̀ ni. Ó yẹ ká gbóhùn Ọlọ́run kí inú wa dùn ni. Not that we hear the voice of God and the voice of God will turn to fear. What made the voice of God to turn to fear in our life is sin. Ó ní ẹ̀ṣẹ̀ yẹn o. Ìsìn mo gbóhùn rẹ o. Ẹni tó ti ń bá sọ̀rọ̀ ẹ̀ tẹ́lẹ̀, Ọlọ́run ti ń bá wọn sọ̀rọ̀ ẹ̀ tẹ́lẹ̀ o. Ó ní ẹ̀rù sì bà mí, ṣùgbọ́n ẹ̀rù ohùn Ọlọ́run wá di ẹ̀rù. Ah! Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run, ẹlẹ́ṣẹ̀ ni mí. Ohun tó ń bè lọ́wọ́ ẹ̀ ni pé Canada mi sọ pé, ah, nǹkan tó ṣẹlẹ̀ ni pé o, mo ti ṣe nǹkan tó yẹ kó o ṣe o, mi ti ṣe nǹkan tó yẹ kí o ní kí n má ṣe o, igi tó ní kí n má jẹ yẹn, mo ti jẹ o, mo ti jẹ o, olófa o, ṣàánú fún mi o. Ah, pé àbá má sínú wàhálà báyìí. We maybe will not be in this situation that we find ourselves at this moment. Nínú ayé tá a wà yìí, àbá Ọlọ́run, ṣùgbọ́n Ọlọ́run ni ta ló fẹ́ mu sí? Ah, ok, tó bá yẹ kó rí bẹ́ẹ̀ ni, mo fẹ́ jẹ́ ra ẹ pọ́n, fẹ́ jẹ́ mẹ́ra padà, á ṣe tutù mẹ́yẹn lójú ẹsẹ̀. Ṣùgbọ́n we begin to give excuse. We don't want to repent of that sin. We begin to boast of our sin before the Lord, and we begin to point finger, not acknowledge that very thing in our life. Láti mọ̀ pé, láti máa sọ pé ẹ̀ṣẹ̀ kọ́, ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, mo dá ẹ̀ṣẹ̀, ṣàánú fún mi. Ah ah, indayaba lo ṣóńtòlèmẹkẹtẹlẹmọṣí brado sako paria. Lord, I've sinned. Mo ti dá ẹ̀ṣẹ̀ sí ọ. I've sinned against your word. Mo ti dá ẹ̀ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ. I've sinned against you. Mo dá ẹ̀ṣẹ̀ sí ẹ̀mí mímọ́ o. Màyáyà màkóso tó yaba. I've sinned against the Holy Spirit of God. Mo ti dá ẹ̀ṣẹ̀ sí ẹ̀mí mímọ́. Ah, màkólì mẹsẹ̀ndòlì àbọ̀ bàrúpẹ̀tù dègèlèbọ̀ màsántòlì mẹkàntìlẹ̀. Mo ti dá ẹ̀ṣẹ̀ sí ọ. Bàbá, mo dá ẹ̀ṣẹ̀ sí ọ. Mo dá ẹ̀ṣẹ̀ sí ẹ̀mí mímọ́ o. I've sinned against you, God. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo rò pé ọ̀pọ̀lọpọ̀ aṣọ náà ọkàn rẹ̀ pé ẹ̀ṣẹ̀ sí ẹ̀mí mímọ́ kò ní ìdáríjì, pé tí èèyàn bá ṣẹ̀ṣẹ̀ sí ẹ̀ṣẹ̀ ẹ̀mí mímọ́, ó ní tí ẹ bá ṣẹ̀ sí ọmọ ènìyàn, there's a forgiveness. Ó ní ṣùgbọ́n tí èèyàn bá ṣẹ̀ sí ẹ̀mí mímọ́, ó ní kò sí ìdáríjì fún un. Bíbélì sọ bẹ́ẹ̀ pé tí èèyàn bá ti ṣẹ̀ sí ẹ̀ṣẹ̀ sí ẹ̀mí mímọ́, pé kò sí ìdáríjì fún ẹ̀ṣẹ̀ yẹn. Kò sí bí èèyàn ṣe lè ṣe, kò sí. Ọlọ́run dáríjì yẹn, kò sí bó lè, kò lè forgive yẹn. Ẹ̀ kí wá ní ẹ̀ṣẹ̀ sí ẹ̀mí mímọ́ tí Ọlọ́run ò lè dáríjì ọ́? Kí ni ẹ̀ṣẹ̀ sí ẹ̀mí mímọ́ tí Ọlọ́run ò lè dáríjì ẹ̀? Ṣé ẹni tó ń speak in tongue ni, or ẹni tó ń prophesy, tó ń sọ̀rọ̀ Ọlọ́run dáadáa mọ̀, tó wá rẹ́rìn-ín? Ah, ẹni tí rẹ́rìn ìgbà tí pásítọ̀ ń wàásù, that's why ó ti rẹ́rìn, ó ti sọ̀rọ̀ òdì, ó ti bú ṣọ́ọ̀ṣì, kó lọ́lọ́run lè dáríjì mọ́. Ẹ̀ṣẹ̀ kan ní sí ẹ̀mí mímọ́ is one sin tí Ọlọ́run lè dáríjì yàn, kò lè dáríjì yàn o. Kò sí bí yàn ṣe lè ṣe. Kò yẹ kò fẹ́ dáríjì yàn, ṣùgbọ́n there is no way bóun gangan ṣe lè ṣe, torí kò sí tó bẹ́yẹn bá wá síwájú ẹ̀, á wò yàn bí ẹlẹ́gbin ni. Kò sí bóyá ṣe lè ṣe. There is no Ọlọ́run gangan, kò sí bọ́lọ́run ṣe lè ṣe, kò lè dáríjì yàn, kò sí bó ṣe lè ṣe. Òun náà ni ẹ̀ṣẹ̀ náà. John chapter 3, ó sọ fún wa, ó ní ẹni tó bá gba ọmọ gbọ́, ó ní ìyè. Ó ní ẹni tí ò sì gba ọmọ gbọ́, ó ní kò ní ìyè. Ẹ gbọ́ John chapter 3, ó ní ẹni tó bá gba ọmọ gbọ́, ó ní ìyè. Ó ní ẹni tí ò bá sì gba ọmọ gbọ́ kò ní ìyè. Ó ní ìbínú Ọlọ́run wà lórí ẹ̀. So ẹni tí ò gba ọmọ gbọ́, kò bá ní owó, kò bá jẹ́ mílíọ̀nìà, kò bá ní ohunkóhun tó bá jẹ́, kò bá jẹ́ ẹlẹ́sìn kan tàbí òmíràn, ṣùgbọ́n tí ohun tí ọmọ ṣe tí ò gbà á, ó ní kò ní iyè o. Ó ní ìbínú Ọlọ́run ó wà lórí ẹni náà. Bẹ́ẹ̀ ni, ó ní ìbínú Ọlọ́run, ó ní ìbínú Ọlọ́run, ó ló wà lórí ẹni yẹn. In John chapter 18, he that believe in him is not condemned. Ó ní ẹni tó gbà mí gbọ́ is not condemned. But he that not believe, he that believeth not is condemned already. He that believeth not is condemned already. Dead man walking ni, kò sí pé kíní.
No, I told us no sympathy. Àwa là ń fi ẹran ara sí. Ṣé Ọlọ́run máa ti gbogbo èèyàn sọ́run àpáàdì ni? Ṣé Ọlọ́run máa ti bẹ́ẹ̀ ni? Ọlọ́run kì í ṣe ènìyàn, is not a man. Ohun tó ṣe ni pé ó ti ṣe ètùtù. Àwọn tó bá fi ẹ̀jẹ̀ rẹ̀ wé ara wọn, that wash themselves in the blood, àwọn yẹn ló di mímọ́. Ó ní àbàwọ́n kò sínú ayé wọn. Ó ní that believe it is not condemned. Ẹni tó bá gbàgbọ́ kò ó ní, ṣùgbọ́n ẹni tí ò bá gbàgbọ́, ó ní he is already condemned already because he has not believed in the name of the begotten Son of God. Ẹ̀ṣẹ̀ sí òdì sí ẹ̀mí mọ́ nìyẹn o. That is sin against Holy Spirit, because it's Holy Spirit that minister to us, that Christ himself died for us on the cross of Calvary, and you reject what he is saying to you. Ó sọ pé ó ti sọ ohun tó sọ fún ọ, ó ti máa lọ fún ara mi. I will go before God and present my own case. Ohun tó wà mẹ́rin pé I will go before God and present my own case before him, and there's no problem doing that. Go and see how far you can able to present it. Gbogbo òdodo wa ó dàbí alákìísà. Ẹ porúkọ Jésù, mo gbà ọ́ gbọ́. Ìwọ, if you have not believed in him and you just looking to him for solution, it's not good enough. You have to believe in that he's the Lord and your Saviour. Tó bá kókò gbà ọ́ nù ìyà yẹn, kó bẹ́ẹ̀ mú ẹkún yẹn kúrò nìkan lòún gbà sí pé mo gbàgbọ́, it's not good enough. Kò tó. You must believe him that he is the Lord over your life and he is your Saviour. Àwa fi ẹ̀jẹ̀ yẹn rà ọ́ padà. Ẹ pe orúkọ Jésù. Let the blood of Jesus, I pour that blood on me right now. Mo ríra mi bọnú ẹ̀jẹ̀ náà. Ah, mo ríra mi bọnú ẹ̀jẹ̀. Mo ríra mi bọnú ẹ̀jẹ̀ mi ndoya sí kùndàyàbá. Mo ríra mi bọnú ẹ̀jẹ̀ rẹ. I dip myself in the blood. Enonima usha torimekeya okondelemi kuntorimi sentelebosa. Ẹ pe orúkọ Jésù. Mo ríra mi bọnú ẹ̀jẹ̀ yẹn. Ah, mashindo lemekente lamprendo sinto lemekente lebo rapatele meko prando soto lemekete batori mekumba lomperupete lozunto ko prendo sarudaba yekando lemekete lebosa. Mo ríra mi bọ. I dip myself in the blood of Jesus. Mo ríra mi bọnú ẹ̀jẹ̀ náà. Ẹ̀jẹ̀ náà kó wẹ̀ mí tọmọtọmọ. Let that blood wash me. Ẹ̀jẹ̀ náà kó wẹ̀ mí tilétilé. Can you pray that prayer? Amako patelia. Ask the blood of Jesus to cleanse you. Ẹ pe orúkọ Jésù kí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó wẹ̀ ayé rẹ. Let the blood of Lamb sanctify you. Let the blood of the Lamb cleanse you. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi lónìí. Purify my heart, purify my soul, purify my spirit, purify my mind. Ìwọ ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ọkàn mi. Anda yàmà kó ṣàtúnyàmà. Ìwọ ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi. Ìwọ ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ilé mi. Orúkọ Jésù wẹ̀ mí, tún mi ṣe. Ando yẹmẹ kó pẹ̀rú sàtẹ̀. Somebody pray that prayer, that the blood of the Lamb cleanse me, O God. Orúkọ Jésù wẹ̀ mí, èmi wẹ̀ àbàwọ́n mi nù. Cleanse all my sin. Fún mi ní ọkàn tuntun. Give me a new heart. Ní ọkàn bíi tiẹ̀. The mind of you. Ní orúkọ èyí tí ó hùwà bíi tiẹ̀. That will walk, that will live by you. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, fún mi ní ọkàn bíi tiẹ̀. In the name of Jesus. Give me the heart of you. Ọkàn tó máa tẹríba. That will obey. The heart that will honor you. Ní orúkọ Jésù. Èyí tí ó yìn ọ́. Ah, Makoli Masaida. Somebody pray that will love my neighbor as myself. Ní orúkọ Jésù. Inkapata will do all you hear. The heart that fear you, that heart that honor you. Ọkàn tó bọ́lá fún ọ, ọkàn tó bẹ̀rù rẹ̀. Ẹ pọ orúkọ Jésù. Ask the Lord to give to you this morning. Ẹ sọ fún Ọlọ́run alààyè pé kó yàǹda ọkàn yẹn fún ọ o, pé kó yàǹda ọkàn yẹn fún ọmọ rẹ ní orúkọ Jésù. Màyà pàtó yàbá. Olúwa ràn mí lọ́wọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa ràn mí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, wẹ́ sọ fún Jésù. Olúwa ràn ọmọ mi lọ́wọ́. Olúwa ràn ẹbí mi láti mọ̀ ọ́. I know everyone will bear their own sin. Bàbá ò lè bear sin ọmọ o. Bẹ́ẹ̀ ni ọmọ náà ò lè bear sin bàbá. Olúkàkù á bear sin ara ẹ̀ ni. Ẹ pé I know many of us, so ọ̀pọ̀lọpọ̀ wọn sọ pé okay, maybe Ẹni tó yẹ kó preach fún, ó preach fún, èèyàn wá jìyà yẹn. It's okay. That person probably lose the reward. Èèyàn lè lose èrè yẹn, ṣùgbọ́n èèyàn sọ pé kẹ́ni ò ní save. Ẹni tí ò gbọ́rọ̀ Ọlọ́run, tí ò gbọ́, òun ni ó bí àdé òṣè ń sin. Káde yẹ kí n wàásù fún yín, mi wàásù fún yín. Ìyẹn sọ pé bàá lọ sọ́run àpáàdì. Ah, pásítọ̀ yẹn lọ sọ́run àpáàdì o. Torí pé kí ni kò wàásù fẹ́ nìyẹn? Kò lọ sọ́run àpáàdì kankan. Ó lè sọ èrè nù níwájú Ọlọ́run. Èrè ẹ̀, èrè nǹkan tó yẹ kó gbà yẹn, ó lè sọnù. Ṣùgbọ́n ìyẹn sọ pé àti àní gbọ́kàn lẹ̀ rárá. Á gbọ́kàn rẹ̀ la. Olúkàlùkù ló máa bear his own sin. Ó bá bímọ. Bàbá Ọlọ́run ò ní béèrè question bàbá lọ́wọ́ ọmọ. Nígbà question ọmọ lọ́wọ́ bàbá. Báwo ló ṣe gbé ayé rẹ ni? Because you came alone. It's just a process of coming. Bàbá àti bàbá tó gbìyàn àti ìyá, it's just the place you are just passed through. Ọlọ́run ló níyàn. You are just passing through that place. But you bear your own sin before the Lord. But it's good for us to help others to get there. To help others to get our children there. To help others to get our husband there. Ó ṣe pàtàkì. But everyone will bear their own sin before the Lord. Olúkàkùn yóò dúró gẹ́gẹ́ olúkà wọ́n ní mi gbọ́ pé wọ́n sọ pé wọ́n jọ kó wọn papọ̀ pé ó yá, ẹ̀yin family ẹ dúró, ó yẹ wá ṣìwé. No, everyone standing before the Lord, giving their own account of their life. Ẹnì kankan. But someone can lose the reward of not being there for others. Èèyàn lè sọ èrè nù. Hallelujah. Bẹ́ẹ̀ pé a ó gba àwọn míì là. Some people, they will be saved bẹ́ẹ̀ pé wọ́n la iná kọjá ni. They are saved. Wọ́n á lọ síjọba Ọlọ́run. They will go to heaven, not hell. But bẹ́ẹ̀ pé èèyàn la iná kọjá ni, ṣùgbọ́n kò sí èrè ńbẹ̀, no rewards. Ṣùgbọ́n a máa gba ọkàn wọn là. They are saved. And God also will test every work of us. Ọlọ́run yóò dán gbogbo iṣẹ́ wa wò. You see, there are in the father's house, there are many in the father's house, there are many instruments, ohun èlò, one for honor, one for dishonor. He will put every work to fire. A máa gbé gbogbo iṣẹ́ wa sínú náà. Bóyá he is able to stand. Ẹni tẹ́ pé iṣẹ́ wood ló fi ń ṣe, igi ló fi ń ṣiṣẹ́ látijọ́ yìí. Ó fọkàn ṣiṣẹ́ Olúwa, ó ṣe ọkàn. Wọn bàtà Ọlọ́run bá gbé iṣẹ́ yẹn sínú iná, ẹ ti mọ̀ pé lọ́wọ́ kan ní iná yóò mú wood lọ́wọ́ kan pápápá. Lójú ẹsẹ̀ ní iná òjò, it will consume that wood lójú ẹsẹ̀. Ẹni tó yẹ pé gold ló fi build iṣẹ́, ìgbà tó bá gbé sínú ẹ pé yóò jáde ni. So some people will be saved, but they will lose the reward. Wọ́n á lọ síjọba Ọlọ́run, they will go to heaven. Wọ́n á lọ síjọba Ọlọ́run. Ah, but I know many of us, ah, me care o. I know many of you will say me care. Kí ṣáà ti wọlé. Ìgbà tí èèyàn bá débẹ̀ láwọn pé ah, ó yẹ kí n ṣe ju báyìí lọ. Ohun tó wà ń bẹ̀ nìyẹn. I know many pé mi tiẹ̀ care. Mo ti rọ ọ̀pọ̀lọpọ̀ tó sọ bẹ́ẹ̀ rí o. Kí ṣáà ti àní kí ṣáà ti make ẹ̀. Ìgbà tí èèyàn bá débẹ̀, èèyàn débẹ̀, because Bible told us we want to reign with God. A fẹ́ jọba pẹ̀lú Ọlọ́run ni. Ìgbà tó bá pè pé ìwọ ni kó máa rule orílẹ̀-èdè, ìwọ ni president orílẹ̀-èdè, ìwọ ni kọ́ Ọlọ́run fún pé ibi ìwọ ni ọ̀gá abẹ, àwọn tó wà ń bẹ̀ kó máa ṣàkóso wọn. Ẹ o àgbà, ah, ká ní mo mọ̀ ni, mo bá ti fi gbogbo ọkàn mi sí gbogbo kíní náà, mo bá ti pèsè lé mi jù báyìí lọ. God is a God. He told us he's a rewarder of them that diligently seek him. So we think that God is a rewarder. Ọlọ́run máa ń reward. It's part of his nature is to reward people. It's part of him is to reward us. So he's a rewarder of them that diligently seek him. When you are doing things, you are doing it with all your heart, not grumbling, even though you're giving. Even though you're giving, not grumbling. Also, you have told us. But even though you're giving also, má kàn sí. Is a one, you look at everything that you are doing. Don't let us base our Christian life on what we want to get from God alone. Ọ̀pọ̀lọpọ̀ ohun tá a fẹ́ gbà lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run pa wọ́n, Ọlọ́run finish wọn, Ọlọ́run fẹ́. But what our service, what our love for others is part of the journey. Tó yẹ pé ohun ayé là ń béèrè fún tó máa parí, it's not good enough. Tó yẹ pé ọmọ nìkan ló ń béèrè ayé yìí tó yẹ pé ó fẹ́ lọ́wọ́ Ọlọ́run, tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run nìyẹn, it's not good enough. Our service for him, our love for him, our will for him. So kí iṣẹ́ wa kó lè ní èrè. Ẹ pe orúkọ Jésù. Olúwa, wọnú ọkàn mi, enter into my heart. Olúwa, wọnú ọkàn mi wá.
Olúwa, tún ọkàn mi yìí ṣe fún ọ. Ẹ pe orúkọ Jésù, mú mi mọ̀ ọ́, that I may know him. This Paul that was saying this, ẹni tó ti ń wàásù ló tún sọ eléyìí o. That I may know him and the power of his resurrection. Ẹ pe orúkọ Jésù, Olúwa, mú mi mọ̀ ọ́ deeper, deeper. Olúwa, mú mi yọ̀ǹda pátápátá. Let me surrender totally to you. Olúwa, mú mi yọ̀ǹda ọkàn mi. Ran àwọn ọmọ mi lọ́wọ́. Orúkọ Jésù, mi ìgbàgbé. Ran ọkọ mi lọ́wọ́, ran ilé mi lọ́wọ́. Yìí ni mo kọ́ lè mi sando yaba. Lolimbrodo kopinde sindo lè mi ketelebo. Bayando lè mi kọ́ pẹ̀rí pẹ̀sàndìá. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ràn ọkọ mi lọ́wọ́, ràn ilé mi lọ́wọ́. In the name of Jesus. In Jesus' name, our Lord, we pray. The Bible talks. I don't know what I'll add this thing. Don't worry. We are going. The Bible talks about unbeliever wife and unbeliever husband. Believer husband and unbeliever. He said, if you can able to live with unbeliever wife, ká ní mo fẹ́ ìyàwó tí ò gba Ọlọ́run gbọ́, tó sì ṣetán láti dó tì mí pé ok, mi gba nǹkan tó fẹ́ gbà o, ṣùgbọ́n mo máa dó tì ẹ́. Ó ní let him stay, let that person stay. Through the process, God can work on the person and repent. But if you choose not to, pé ah, mo sorry o, mi lè gba Jésù ẹ tó gbà yìí gbọ́, èmi ń lọ ń tèmi o, ó ní let the person go. So when you look at it, it's a process. It's a process of things. If unbeliever husband gbà Jésù tó gbà yìí, mi lè gbà á ṣùgbọ́n ok, Jésù tó gbà yìí, mo wà láwẹ̀, mo ṣáà máa sìn lọ, máa dó tiẹ̀. Ó ní let that person stay, ẹ jẹ́ kó dúró ó. Ṣùgbọ́n if unbeliever husband or wife say, ah, ọmọ ìyá, nítorí Jésù tó gbà yìí, mi tẹ̀lé, mi lè stand here, mo fẹ́ máa lọ torí, let that person, ẹ jẹ́ kó máa lọ. Hallelujah. Why? But one thing is that if you stay, you begin to pray. Many of us, we have husband and wife that also we need to commit them their salvation of their soul unto God. Ìgbàlà ọkàn wọn fún Ọlọ́run, tàbí ẹbí, bàbá, ìyá tí ò gbọ́ Ọlọ́run gbọ́, and you are looking at them, kí ni ó jèrè wọn? Hallelujah. I know they will bear their own sin. I know in heaven we know, though, for those that save, they will know each other. Àwọn tó gbàgbọ́, wọn á mọra wọn. Àwọn tó ń wọnú ìjọba Ọlọ́run, wọn á mọra wọn. Àwọn tó wà lọ́run àpáàdé, ó possible kan mọra wọn náà. But I believe the Bible told us, and he will make everything new. Look at that very scripture. Fún àwọn tó wà ní ọ̀tún lọ́sọ̀nà tó ń make ọ̀run ẹ̀ pé wàá jẹ́ ìbànújẹ́ kí ọkọ mọ̀ pé ah, ìyàwó òun jóná ń bẹ̀ yẹn. I don't know whether it's a literal fire or hell is hell. I just want to know that whether iná ojúkorojú tàbí iná iná yẹn kọ́, hell kò ń ṣe a conducive place. I don't know how you want to theologize your own scripture about that, but it's not a good place to be, whether that place or that place. Á jẹ́ ohun ìbànújẹ́ kí ẹnìkan mọ̀ pé ọkọ òun wà ń bẹ̀ yẹn. But Bible told us that it's going to make everything new. I mean, possible kó má rántí mọ́ ẹni tẹ́ni yẹn jẹ́ mọ́. Yes, torí tó bá mọ inú àbàjẹ́, and Bible sọ fún wa pé kò sí ìbànújẹ́ ní ọ̀run. There's no sadness in heaven. So that's why you need to put more effort about the salvation of those people that are around you. Láti sọ nípa ìgbàlá wọn, because it's very important. Remember, hell is total separation from God. Hell is total separation. Ẹni tí Ọlọ́run ti kọ̀ sílẹ̀, total sub, ẹni tí Ọlọ́run ò bá sí is hell. That place is hell already. A total separation from the Lord. Hallelujah. Ẹ pé orúkọ Jésù, Olúwa gba ilé mi là. Olúwa gba ayé mi là. Somebody pray that prayer. Olúwa gba ilé mi là. Olúwa, èmi gángan, gba ọkàn mi là. Orúkọ Jésù. Olúwa gba ọkàn. Ó ní ẹnikẹ́ni tá a bá ṣí ìwé tí orúkọ ò sínú ìwé yè yìí ni àmàkọ́ni mi sẹ́yìn bá. Ẹ pe orúkọ Jésù. Olúwa gba ilé mi là. Olúwa gba ọkàn mi là. Somebody pray that prayer. Lift your voice to God. Open your mouth to him. Olúwa gba ilé mi là. Olúwa gba ọkàn mi là. Somebody pray. Orúkọ Jésù. Olúwa gba ilé mi là. Olúwa gba ọkàn mi là. Can you pray that prayer? Ayamakayaba. Shatoli mekete leboso. Shekontoli mekete. Rupatunda yaba. Orúkọ Jésù. Dúà dúà. Lórúkọ Jésù Kristi. Olúwa wa, that's why you need to do it now when the person is alive. Àdúrà kan ò lè ran òkú kankan lọ́wọ́. Ẹ bá ti kú, ó kú nìyẹn. Olúwa gbàdúrà fún. Olúwa jẹ́ kí kíní kan máa gbà.
Kò sí nǹkan tó ṣẹlẹ̀, iṣẹ́ ẹ̀ ní tẹ̀lé. Àdúrà kankan ò lè ran òkú. Ẹni tó ti kú ti kú. Ọ̀pọ̀lọpọ̀ máa ń gbàdúrà fún ẹnìkan wá pé ẹnìkan kú, pásítọ̀ yájọ́ alábá ń gbàdúrà fún bí kò Ọlọ́run kó ràn àmúnú ìyẹn ti bọ́ rí, iṣẹ́ ẹ̀ ló kù báyìí. Ìgbà tó bá wà láàyè ní kéèyàn sìn. When you are alive, do it with all your heart, because ní ìsà òkú, the only place that is there, whether it's joy or a full of regret, because when someone die, the reality will comes in to us. The reality of life will comes in. Gbàtí yẹn bá ti kú, ojú Olúwa là. Ẹni tó náà wọ̀ mọ́ Jésù yẹn ó mọ̀. Ẹni tó náà wọ̀ ṣe kí ojú ẹsẹ̀ ó là. And the only thing that always affair, kò sẹ́ni tí yẹn tó pè pé màmá mi ń kọ́, bàbá mi ń kọ́. You alone there. Ọlọ́run yóò gbọ́ ọkàn rẹ là. Ọlọ́run yóò gbọ́ ọkàn rẹ là. The Lord will deliver you. Ẹ pe orúkọ Jésù. Now, there are many things that can help our Christian life. There are many things that can help you. That ó náà ní àṣeyọrí. Ìgbà tí èèyàn bá ní àṣeyọrí, tí èèyàn bá ní ìbùkún, tí ọkàn yẹn balẹ̀, it help us from many temptation. Ẹ pe orúkọ Jésù. Olúwa ràn mí lọ́wọ́. Olúwa ràn mí lọ́wọ́. Ràn ilé mi lọ́wọ́. Pe orúkọ Jésù dáadáa. Olúwa ràn mí lọ́wọ́. Ẹni tí ò lówó lọ́wọ́, temptation àga ọ̀pọ̀lọpọ̀ nǹkan lá máa fi lọ. Orúkọ Jésù. Yíká ẹni tó ń wá nǹkan, ẹni tó gun ń jà, ọ̀pọ̀lọpọ̀ ní nǹkan máa fi lọ. Ẹ pe orúkọ Jésù. My Father, ó yá, ràn mí lọ́wọ́. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa ràn mí lọ́wọ́. Mú ìrìn àjò ìgbàgbọ́ ẹ rọrùn fún mi ní orúkọ Jésù. Olúwa, mú ìrìn àjò ìgbàgbọ́ ẹ rọrùn fún ayé mi ní orúkọ gbogbo ohun tó ń yọ mí lẹ́nu, lórúkọ Jésù, kó parẹ́ pátá. Whatever thing that is troubling my heart, gbogbo tó ń yọ ilé mi lẹ́nu, that is troubling my children, ní orúkọ Jésù, gbogbo tó ń yọ ọ̀nà mi lẹ́nu, ní orúkọ Jésù, ẹ parẹ́ lónìí, ẹ mú kúrò. Can you open your mouth and begin to pray? Ní orúkọ Jésù. Somebody open your mouth to pray. Ayayayayaya lasoto limekete lekentoli mekete ya. Ẹ pe orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa ràn mí lọ́wọ́. Can you pray that prayer? Somebody pray it. Ní orúkọ Jésù, kó ràn ilé ẹ lọ́wọ́ o. Olúwa ràn ayé mi lọ́wọ́ ní orúkọ Jésù. Mò ń fẹ́ ìrànlọ́wọ́ rẹ láti dìde ní orúkọ Jésù. Mò ń fẹ́ ìrànlọ́wọ́ rẹ láti gòkè. Can you pray? Can you pray? Olúwa, mò ń fẹ́ ìrànlọ́wọ́ rẹ ní orúkọ Jésù láti jẹ́ èèyàn. Somebody pray. Lift your voice. That Lord should help you. Ìrànlọ́wọ́ kó fún ayé mi lónìí o ní orúkọ Jésù, lẹ́nu iṣẹ́ mi ní orúkọ Jésù. Somebody pray. Sọ fún Ọlọ́run. Ask the Lord. Olúwa ràn mí lọ́wọ́ ní orúkọ Jésù kí ọwọ́ mi náà kó tókè ní orúkọ Jésù. Olúwa ràn mí lọ́wọ́ kí ayé mi náà kó gbàre. Somebody pray that prayer. Ask the Lord to help you. Ẹ sọ fún Ọlọ́run, mò ń fẹ́ ìrànlọ́wọ́ rẹ ni ní orúkọ Jésù. Ayayayayaba ṣèkóńdòlèmíkẹtẹ. Somebody pray. Ask for God's help. Ask for God's help. Olúwa ràn ìpín mi lọ́wọ́ kí ìpín mi má bàa jìyà ní orúkọ Jésù. Olúwa ràn mí lọ́wọ́ ní orúkọ títí mi má bàa gbé láwùjọ àwọn èèyàn rere. Ìké tèlèmí ṣe kèlèbò. Somebody pray that prayer pé kí Ọlọ́run alààyè kó fi ìrànlọ́wọ́ fún ayé ẹ̀. Olúwa ràn mí lọ́wọ́, ràn mọ́ mi lọ́wọ́ ní orúkọ lórí iṣẹ́ tí mò ń wá yẹn ní orúkọ Jésù, lórí ọmọ tí mò ń gbàdúrà fún. Can you pray that prayer that Lord should send help into your life ní orúkọ Jésù? Somebody pray. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa ràn ìpín mi lọ́wọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Olúwa yọ mí nínú ìyà. Olúwa yọ ayé mi kúrò nínú ìṣẹ́. Bring me out of failure. Bring me out of trouble. Ẹ mú ayé mi kúrò nínú ìtìjú o. I've seen the billionaires even in this country tẹ́ pé tó bá wò gbé ayé wọn, wọ́n ti sunkún, wọ́n ń sunkún báyìí ni. Ìbẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́ o, ìparí ẹ̀ ló matter. Billionaire that tó ti ń bá president jẹun, tó ń bá ọba jẹun, tó ń fly private jet, kò sí nǹkan tí wọ́n ní tán. Ọ̀pọ̀lọpọ̀ end up in prison. Ah, pé iṣẹ́ ọwọ́ wọn ni ẹ̀yìn lóòótọ́, iṣẹ́ ọwọ́ yẹn náà ni ó gbé wọn lọ síbi tó fẹ́ lọ. Hallelujah. That's why we must have a good works. Ìyẹn ló dáa. Hallelujah. Bí Sátani dóde ọ̀pọ̀lọpọ̀ sí ẹ̀pọ̀. Olúwa yọ ayé mi nínú ìyà. Ẹni tó máa jìyà kúkú jìyà o. Ọlọ́run ló lè yàn kó nínú ìyà. Ọlọ́run ló máa mú ayé ẹni kó nínú ìṣẹ́. Ẹ pé orúkọ Jésù. Lord, bring me out ní orúkọ. Ẹ fà mí jáde kó nínú ìyà, nínú ìyà ìran, ní ìtìjú ayé. Ẹ mú mi jáde. Ẹ pé orúkọ Jésù. Olúwa mú ayé mi jáde kó nínú ìyà. Bring me out of failure.
Bring me out of struggle. Ní orúkọ Jésù. Amẹ́ríkà ò gbà ọ́. Bẹ́ẹ̀ ni o. Germany ò tú ọ sílẹ̀ lọ́wọ́ ìyà o. Ẹni tó máa jẹ̀kó yóò kúkú jẹ sórí ni. Ẹ pe orúkọ Jésù. Ẹ yọ ayé mi kúrò nínú ìyà. Ẹ yọ ayé mi kúrò nínú ìṣẹ́. Bring me out. Agbára Ọlọ́run máa mú ayé ẹni kúrò nínú ìyà. Agbára Olódùmarè máa mú ayé ẹni kúrò nínú ìṣẹ́. Ẹ sọ fún Jésù. Ẹ fà mí jáde ní orúkọ Jésù. Ẹ mú ayé iṣẹ́ èèyàn kò mú yàn kúrò nínú ìyà o. Bẹ́ẹ̀ ni mo sọ. Apálára èjìká nìyè kan. Bẹ́ẹ̀ ni ẹ kò tí apá Ọlọ́run ò bá kọ́ apá yẹn, ìyà ìyà fẹ́stírì ni. Ẹ pe orúkọ Jésù. Màyá yàbá kó ṣàtàyàbá. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa, mú ayé mi kúrò nínú ìyà ní orúkọ Jésù. Yàká pàtẹ pẹ̀rú sàtẹ. Sọ fún Ọlọ́run ní orúkọ Jésù. Ẹ mú ayé ọmọ mi kúrò nínú ìyà. Ask the Lord to bring you out, out of failure, out of struggle. Ní orúkọ Jésù. Ẹ mú ìpín mi kúrò nínú ìyà. Ẹ má jẹ́ ń jìyà. Ní orúkọ lẹ́nu iṣẹ́ mi, ẹ má jẹ́ ń jìyà. O gbọ́dọ̀ ṣe lásán o. Ní orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run, bring me out. Ìkà pàtàtàtà. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ sọ fún Jésù. Ọlọ́run, jẹ́ kí ìdáwọ́lé mi láyé yóò yọrí sí rere fún mi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Ọlọ́run mi ò, jẹ́ kí ìdáwọ́lé mi nínú ayé yìí tí mo wá, jẹ́ kó yọrí sí rere. Jẹ́ kí ìgbésẹ̀ mi tí mo gbé, ọ̀pọ̀lọpọ̀ ohun tó gbé láyé, bí ó fẹ́ ọkọ ni, bí ó fẹ́ aya ni, ẹkún ló yọrí sí o. Bẹ́ẹ̀ ni mo ní mo sọ ìtàn arábìnrin kan, gbogbo yẹn náà lè mọ ìtàn yẹn. Ìjọ tó ń ṣe márèjì, inú ẹ̀ ń dùn, tó ń rẹ́rìn yáyáyáyá, tí gbogbo ẹ̀ tó ń bóyún, tó ń gbé lọ́wọ́, tó ń gbé lẹ́sẹ̀. Bẹ́ẹ̀ ni, láì mọ̀ pé ẹni tí ń gbé lọ́wọ́ gan ni ó pa. Bẹ́ẹ̀ ni mo sọ. Ká lọ sọ fún pé, à, arábìnrin, ẹni tó ń bá jó, tó ń gbé ẹ sọ́wọ́, tó ń rù ẹ kẹ̀kẹ̀kẹ̀ sókè, òní ó ṣekú pa o. Á mà sáré, á mà sá, á sá eré tètè lálálá ni. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n àfihàn àfifún kò rí. Ẹni tí ń bajó, tí ń ba rẹ́rìn náà ni ló ṣekú pa. Ẹ pe orúkọ Jésù. Ó yá, gbà mí. Olúwa, ìgbésẹ̀ mi láyé yóò yọrí sí rere fún mi. Ọ̀pọ̀lọpọ̀ rìnrìn àjò tí wọ́n sọ pé ìrìn àjò tó rìn, ọ̀bájà kó bá kó wá jókòó sílé, á mà ṣe rere fún ọ. Ẹ pe orúkọ Jésù. Ọ̀pọ̀lọpọ̀ ló wọ iṣẹ́ lọ. Àìṣẹ́ tó fẹ́ wọ̀ yìí, ká ní pé o mọ tó wà wájú. Ẹ pe orúkọ Jésù. Ò bá má gbà o. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa, jẹ́ kí ìdáwọ́lé mi, ọ màkáìlì màsáìdà, nínú ayé àwọn ọmọ mi gbogbo kó yọrí sí rere. Ìrìn àjò mi ò màyí ni mi kò sọ torí àbá. Ẹ sọ fún Ọlọ́run kó yọrí sí. Ojú ò gbúdọ̀ tì mí. Somebody pray that prayer. Ẹ sọ fún Jésù, ojú ò gbúdọ̀ tì mí nínú ìdáwọ́lé mi. Don't, Lord, don't let me be ashamed, O God, in my journey in life. Can you pray that prayer? Ò bá fọ̀rọ̀ ẹ lọ Ọlọ́run o. Ní orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára ìdéèlì mú kó tẹ̀yẹ̀rà. Ẹ má jòjó tì mí ní ìdáwọ́lé mi gbogbo lórí ọmọ mi. Somebody pray that prayer lórí ayé mi. Ẹ má jòjó tì mí ní orúkọ Jésù. Ẹ má jẹ́ kí ojú ìrìn àjò tì mí o. Ní orúkọ Jésù, òfìlúlẹ̀ ayé retí ògo. Ó wọlé ọkọ, ayé retí ògo. Ẹ má jẹ́ kí ilé ojú ọkọ tì mí. Somebody pray, lift your voice. Don't let me be put to shame in my journey in life. Ẹ má jẹ́ kójú ìdáwọ́lé tì mí. Ẹ má jẹ́ kójú business tì mí o. Business tó dáwọ́lé yẹn. Màyá yaba kó ṣe tẹ́lẹ̀ bọ̀. Can you pray that prayer? Sọ fún Ọlọ́run ní orúkọ Jésù. Ẹ má, don't let me be put to shame in my life. Ẹ má jòjú ojú ìjà àjò tì mí. Ẹ má jòjú ayé tì mí o. Ní orúkọ Jésù, mo fọ̀rọ̀ ayé mi lọ ni. That's why I'm here this morning. Kójú má bàa tì mí ní orúkọ Jésù. Mo fọ̀rọ̀ ayé mi lọ. Father, I discuss it to you. Mo bọ́ ọ sọ kí ayé má bàa kẹ́gàn mi ní orúkọ Jésù. Mo ké pè ọ́ lórí ọ̀rọ̀ ayé mi. Somebody pray. Káyé má bàa béèrè màsóńdò lè mi kété pé ìwọ dànù ayé mi. Ah, somebody pray that prayer. Orúkọ Jésù, ẹ sọ fún Ọlọ́run, ojú má jò ó tì mí ní orúkọ Jésù. Ayé má jò ó yọ̀ mí. Somebody pray that prayer. Ojú ò gbọdọ̀ tì ọ́ ní orúkọ Jésù. Ayé ò gbọdọ̀ yọ̀ ọ́ ní orúkọ Jésù. Can you pray that prayer? Mo fọ̀rọ̀ ayé mi lọ. Father, I commit my life to you. Maye kapata la pora matatale. Somebody pray that prayer. Ní orúkọ Jésù. Lakatori mẹsẹ̀ndìlẹ̀ rapatoli mẹsẹ̀ndìlẹ̀ bọ̀. Ẹ pé orúkọ Jésù. Ojú ò gbúdọ̀ tì mí. Pé orúkọ Jésù dáadáa. Ayé ò gbúdọ̀ yọ̀ mí. Somebody pray that prayer. Ayé ò gbúdọ̀ kẹ́gàn mi o. Dúàdúà Lórúkọ Jésù Kristi Olúwa wa, bá mi ṣe kó yọrí o, káyé máa béèrè pọ̀ Ọlọ́run mi dá. Ó yá, bá mi ṣe, sọ fún Ọlọ́run kó yọrí o, kẹbí máa béèrè pọ̀ Ọlọ́run mi dá. Sọ fún Ọlọ́run aláìṣẹ̀ kó bá ọ ṣe kankan káyé lè rí ògo Ọlọ́run nínú ayé rẹ ni mò ń wí o, lórí ọmọ rẹ o, lórí ẹbí, ní gbogbo ọ̀nà rẹ láyé sẹ́sẹ́sẹ́sẹ́sẹ́sẹ́sẹ́. Ó yá, sọ fún Jésù. Ó yá, sọ fún Olódùmarè bàbá mi o. Ó dùnà kó já sọpẹ́, ó dùnà kó já sóògo nínú ayé rẹ ni mò ń sọ sẹ́. Bàbá bá mi ṣe kó yọrí o, kẹbí máa béèrè pọ̀ lọ́rùn. Ó yá, ó yá, bá mi ṣe kó yọrí o, kẹbí máa béèrè pọ̀ lọ́rùn mi dá. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, gbàdúrà. Ó yá, képe Jésù kó sọ̀rọ̀ rẹ dayọ̀ lórí ọmọ, kó ṣílẹ̀kùn àánú fáyé rẹ ni mò ń sọ. Bá mi ṣe o, kó yọrí o, ẹbí máa béèrè pọ̀. Ó yá, ó yá, ó yá, pọ̀ fún yé kó yọrí o, ẹbí máa béèrè pọ̀ lọ́rùn mi dá. Ó yá, ṣe ògo rẹ o. Ó yá, ṣe nínú ẹbí ayé àwọn èèyàn yìí. Ó yá, ṣe nínú ayé àwọn ọmọ èèyàn iṣẹ́. Ó dàn kó dáa fún ayé rẹ ni mò ń wí. Ó dàn kọ́ Ọlọ́run kó gbé ayé rẹ ga ni mò ń sọ. Ayé àmàkọ́ tèlè kàdàyà. Ìṣẹ́gun kó jẹ́ ti ayé rẹ ni mò ń wí sẹ́sẹ́sẹ́sẹ́sẹ́sẹ́sẹ́. Ògo Ọlọ́run kó fàánú ara rẹ ni. Èlì àmàkó pẹ̀tẹ́tẹ̀tẹ̀. Ọlá Ọlọ́run kó bú jáde lórí rẹ sẹ́ o. Ó yá, ó yá, ó yá, orí rẹ ò gbúdọ̀ gbàbọ̀dọ̀. Bá mi ṣe o, kó yọrí o, kẹbí máa béèrè pọ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, bá mi ṣe kó yọrí o, ẹbí máa béèrè bọ́ Ọlọ́run mi dá. Ó yá, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá o. Ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o, ṣe fún mi o ọmọ o. Ṣe fún mi, ṣe fún mi o bàbá. Ohun ọkàn mi fẹ́, ṣe fún mi bàbá. Ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Bàbá, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o ọmọ. Ṣe fún mi o, ṣe fún mi o bàbá ṣe. Ohun ọkàn mi fẹ́, ṣe fún mi o bàbá. Ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Lórí ọmọ ṣe o. Ṣe fún wa o bàbá. Ṣe fún mi o, ṣe fún mi o bàbá. Ohun ọkàn mi fẹ́, ṣe fún mi o bàbá. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi lónìí. Father, settle my case this morning. Èmi ò mọjọ́ tó ti ń dààmú lórí kíní yẹn. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi. Father, settle my case this morning. Olúwa, yanjú ọ̀rọ̀ mi. Settle my case this morning. Jẹ́ kí ọ̀rọ̀ mi kó ní ọpẹ́ nínú. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ayé ò lọ́pẹ́, ìkorò ni. Tó bá gbé sọ́tún, tó gbé sọ́tún, kò sọpẹ́ ń bẹ̀. Ẹ bí orúkọ Jésù. Lord, settle my case. The Lord Jehovah God will settle your case this morning. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi. Orúkọ Jésù, yanjú ọ̀rọ̀ ayé ọmọ mi yẹn. Father, settle it. Let my case be totally settled. Let my life be totally settled. Let my dream be totally settled. Let my children be totally settled. Somebody pray. Ọmọ mi ò gbúdọ̀ jìyà. Kò gbúdọ̀ dààmú láti gòkè. Yàyà yàmà kọ́ pẹ̀rú sàtà.
Gbàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. O méjì mò ń ìkíní ẹni mi mọ̀ bẹ́ẹ̀ nìkan nínú ọdún yìí, 48 ní 48, mi sọ pé 48, 48, 8, 48, ọjọ́ orí rẹ̀ 48 ni. Bí o fẹ́ kó ń bẹ̀ dàbí mo ṣàpè mo ṣe ń sọ̀rọ̀ báyìí, 48 inú kò ṣe fẹ́ pé 48, 48 ṣáá ni 48. Ìyẹn ìkíní. Ìkejì, ẹnìkan bẹ́ẹ̀ pé o fẹ́ jọ̀rọ̀ mọ́ pé kán tẹ̀ka, kán tẹ̀ka, kán tẹ̀ka, fingerprint, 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 fingerprint. Hallelujah. O ní tẹ̀ka, o ní tẹ̀ka ìtìjú o. O ní tẹ̀ka ọgbà ẹ̀wọ̀n. Ṣàmì dáadáa. Your fingerprint for it shall be for good for you. O ní tẹ̀ka ẹ̀sín. Ṣàmì dáadáa. Bí Trump ṣe jẹ́ president, ó ṣe pàpà tẹ̀ka o. Bóyá tẹ̀ka, bóyá jẹ́ president o. Lóòótọ́ wọ́n ti charge ẹ̀, ṣùgbọ́n ó sì tẹ̀ka. Lórúkọ Jésù, ò ní tẹ̀ka ìyà. Ṣàmì dáadáa. Mo yéye mà kó blada mi mọ tí ká ẹ jẹ́ fún ọ. Lórúkọ ohunkóhun tó fẹ́ lò fún yóò já sí re ni o. Gbogbo ẹni tó fẹ́ tẹ̀ka ní orúkọ gbogbo ibi tó fẹ́ tẹ̀ka láyé ìndò yàmà, kò bá jẹ́ fún ìrìn àjò ló fẹ́ tẹ̀ka fún, kò bá jẹ́ fún iṣẹ́, ní orúkọ ọ̀nà kó là fún ọ, kó já fún ìyanu, kò ní já sí ìtìjú. Ò ní tẹ̀ka ẹ̀sín, ò ní tẹ̀ka ìyà, ò ní tẹ̀ka ẹkún. Can you lift your voice and say it? Ìkábà wo pàṣà ṣàtọ́lì mẹ́kẹtẹ̀lẹ́bọ̀ rafanto mẹ́kẹtẹ̀. Whatever thing that you want to do, every document over your life shall favor you. Say that amen. Every document over your life shall favor you. Ìka rẹ kó rí àánú gbà. Gbogbo ọwọ́ yẹn, lórúkọ Jésù, ọwọ́ rẹ kó bẹ̀rẹ̀ sí gbáre. Ọwọ́ ẹ̀ kó ṣe rere. Ọwọ́ ẹ̀ kó rí àánú gbà. Ọwọ́ ẹ̀ kó rọrọ ọ̀fẹ́. Ọwọ́ náà ò ní jìyà. Ọwọ́ ọmọ rẹ ò ní jìyà. Ọwọ́ ọkọ rẹ ò ní jìyà. Kẹ́ ẹ ráàánú gbà. Oore ọ̀fẹ́ dájú fún yín o. Oore ọ̀fẹ́ dájú fún ayé yín. Ẹ lọ rọ́gò lò. Ẹ lọ ráàánú gbà. Ẹ lọ rógo lò. Ẹ lọ ráàánú gbà. Ẹ lọ rógo lò. Ẹ lọ ráàánú gbà. Ẹ lọ rógo lò. Ẹ lọ ráàánú gbà. Mo gbàdúrà fún ọ lórí gbogbo ẹni tó pé ọjọ́ orí ẹni yẹn, lórúkọ Jésù, wàá jáde. Sàmì dáadáa. Ò ní bá bẹ̀ lọ ní orúkọ Jésù. Ó lóun ó fi ẹ̀mí gígùn tẹ́ Ọlọ́run, òun ó fi ayọ̀ ìgbàlà fún ọ. Ayọ̀ ìgbàlà yẹn kó bàlẹ́ ayé ẹ. Ayọ̀ ìgbàlà yẹn kó bàlẹ́ ọ̀nà rẹ. Ayọ̀ ìgbàlà yẹn kó bàlẹ́ ayé rẹ. Ayọ̀ ìgbàlà yẹn kó bàlẹ́ ọ̀nà rẹ. Ìyà rẹ dópin ní orúkọ Jésù. Ẹ̀sín rẹ dópin. Ìtìjú rẹ dópin ní orúkọ Jésù. Olúwa ràn ọ́ lọ́wọ́. Olúwa gbórí rẹ sókè. Olúwa ó ràn ọ́ lọ́wọ́. Olúwa yóò gbórí rẹ sókè ní orúkọ Jésù. Lọ́rọ̀ àánú gbà. Ẹnìkan mo ṣe ní bó wọlé, I told you, gbà míì tí n bá dárúkọ yín, gbà míì mo rí yín ni, mo rí yín 10 times. Ah, pastor, gbà míì mo rí ẹnìkan, mo rí bó ṣe gbẹ ṣe wọlé yẹn. My eyes and I, that is when I look at it, bí tí n bá ti wo kíní yẹn, tí ojú mi bá ti á mú báyìí ni ẹni yẹn bí a Sophia lórúkọ rẹ̀ bẹ́ẹ̀ ṣe wọlé, you type that thing, ojú mi ò kúrò mbẹ́, and my spirit grip on that name. Hallelujah. Mo gbàdúrà, Sophia, mo pé Sophia náà ni lórúkọ. Orí ọ̀fẹ́ kó dájú. Orí ọ̀fẹ́ kó dájú. Orí ọ̀fẹ́ kó dájú. Ò ní síkú kẹ́yìn. I don't know whether you understand what I'm talking about, that the hand of the Lord be upon your life. Ìrì Ọlọ́run kó bá ọ ní orúkọ Jésù. Ò ní dálágbé láyé. The Lord, you will not be a beggar. The Lord will strengthen your heart. Ọlọ́run yóò gbé orí rẹ sókè. Àánú yóò ṣẹlẹ̀. Mercy will speak for you. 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 Mercy will speak over your life in the name of Jesus. Mercy will speak over your children. Bamidele, mercy will speak for you in the name of Jesus. Ayayaya shatoli anakopete shako fradakapa. Gbogbo orúgbìn òkùnkùn over your life, gbogbo orúgbìn ìkorò, ọ̀run fàtó. Heaven uprooted. Heaven uprooted. Heaven uprooted over your life, over your children. You will not cry. Bọ́ọ̀dún yìí ṣe kú mẹ́ta méjì tó parí, ò ní sọkúnnú ẹ̀. You will not cry in it. Ayọ̀ ti jẹ́ tiẹ̀ lórúkọ Jésù, yóò jẹ́ tiẹ̀ kalẹ̀. Ayọ̀ ti jẹ́ tiẹ̀. Ayayaya Lakombele mesentoliba bukobele bukoperisete ṣàtọ́nibeke. Bí ọdún yìí ṣe kù 2 tó parí, ò ní sọkúnnú ẹ̀. You will not cry in it. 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 Heaven will favour you. Heaven will fight your battle. Ọlọ́run yóò jà fún ọ. Heaven will fight your battle. Ọlọ́run yóò jà fún ayé yẹn ní orúkọ Jésù. Orísun ìkorò, ó gbẹnu ayé rẹ lónìí ní orúkọ Jésù. Orísun ìkorò, ó gbẹnu ọ̀nà rẹ lónìí. Orísun ìkorò, ó gbẹnu ayé rẹ lónìí. Orísun ìkorò, ó gbẹnu ọ̀nà rẹ lónìí. Orísun ìkorò, àìní mẹsàìdá àìní mẹkúrì mẹsìrà ìníyẹ́rì bí kútẹ̀gàwà. Orísun ìkorò, ó gbẹnu ọ̀nà rẹ, ó gbẹnu ọ̀nà rẹ, ó gbẹnu ayé, kò ní ṣàmà. Olúwa di orísun ayọ̀, the source of your flow into your life, flow into your children, flow into your marriage in the name of Jesus. Ẹkún rẹ dẹ̀rín, ẹkún rẹ, the Lord turn it around to favour you. The Lord turn it around. Òjò àánú kó rọ̀ sórí ayé rẹ. Mercy flow over your life. Ọlọ́run tó gbẹ́kẹ̀lé, let it fight for you. Ọlọ́run tó trust, kó jà fún ọ. Ọlọ́run tó gbẹ́kẹ̀lé, let it fight for you. Àdúrà kó gbà, àdúrà kó gbà ní orúkọ Jésù. Nínú àdúrà, ojú òní tì ọ́. You will not be put to shame. The Lord will send help quickly into your life. The Lord will send help for you. Ọlọ́run yóò ràn lọ́wọ́ sí ọ. Ó ra àánú gbà. Ibi tó fẹ́ dé, wà débẹ̀. Ibi tó fẹ́ dé, wà débẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ayé màsáìdà. Gbogbo ń ta bá forí alábàáwọn ṣe, kí ló ń jẹ́ alábàáwọn? Alábàáwọn, I think tortoise ní alábàáwọn, àbí? Mo rò bẹ́ẹ̀. Alábàáwọn, I think orí tortoise nìyẹn. Tortoise alábàáwọn, I think so, I don't know. Mo rò bẹ́ẹ̀, alábàáwọn. Gbogbo tó bá fi ṣe inú ayé ẹ, ọ̀run yí dànù. Gbogbo tó bá forí alábàáwọn ṣe inú ayé ẹ lónìí, ọ̀run yí dànù. Orí agbérí, orí rẹ̀ àṣírí. Gbogbo tó bá forí alábàáwọn ṣe inú ayé tiẹ̀, lórúkọ Jésù, ó di asán o, ó di asán. Ṣàmì dáadáa, ó di asán. Gbogbo tó bá forí alábàáwọn ṣe inú ayé rẹ̀, ó di asán. Ọ̀run yí dànù. Olórí ọ̀fẹ́ gbà. Ọlọ́run ṣàánú fún ọ. Ọlọ́run wọ ẹ láṣọ yìí. Ojú òní tì ọ́, ò ní sọkún alẹ́, ò ní sọkún alẹ́. Olùgbèjà yóò gbé ọ níjà. Ọlọ́run yóò jà fún ọ. Àdúrà yóò gbà. Afẹ́fẹ́ oore ọ̀fẹ́ lórúkọ èyí tí máa mú àlàáfíà wá, afẹ́fẹ́ àánú èyí tí máa ń gbé ayé ẹni kó fẹ́ lù ọ́. Afẹ́fẹ́ òdì òní fẹ́ lù ọ́. Ò ní sọnù, ò ní sọ ẹ̀yà ara nù, ẹ̀yà ara rẹ̀ kò ní sọnù ní orúkọ Jésù. Olúwa wù ọ́ sàn. Ò ní sọ ẹ̀yà ara nù, ò ní sọnù ní orúkọ Jésù. Ò ní ṣàìsàn, àìsàn ò ní ṣe ọ́, ọwọ́ ọ̀tá ò ní ká ọ. Ó ti fi Olúwa ṣe bí ìsádi, ó ti pè níbi agbára rẹ, ó ti pè níbi ìrànlọ́wọ́ ní orúkọ Jésù. Mo ní kó tẹ́wọ́ gbà ọ́. Àmín. Mi gbọ́ ṣàbídára. Mo ní ó fi Olúwa ṣe bí ìsádi, ó ti fi ṣe bí agbára fún ayé ẹ tọmọtọmọ lórúkọ Jésù. Mo ní kó tẹ́wọ́ gbà ọ́, kó dáàbò bò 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 ayé yìí, kó dáàbò bò ọ̀nà yìí ní orúkọ Jésù. Ẹ lọ ráàánú ìgbà. Bẹ́ẹ̀ ni ó rí láì lórúkọ Jésù Kristi. Ayọ̀ tó fẹ́ kó Olúwa kó fún ọ, kó Olúwa kó fún ọ o. Orúkọ rẹ kó rù ọ́. Ayọ̀ tó fẹ́ kó Olúwa kó fún ọ, kó Olúwa kó fún ọ o. Orúkọ rẹ kó rù ọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Níwájú ènìyàn, kó ráàánú gbà. Ọwọ́ àánú kó kan ayé rẹ. Bẹ́ẹ̀ lárí o láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ask God for what you need. Ẹ bèrè ohun tí ẹ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ bèrè ohun tí ẹ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ask God for what you need. Ask God. Àkókò rẹ láti rí. It's time to pray, to ask God. Ẹ bèrè ohun tí ẹ fẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kí Ọlọ́run kó ṣàánú fún yín. If you want mercy of God, sọ fún Ọlọ́run, ṣàánú mi. Ọlọ́run má jẹ́ ru ẹrù yà. Somebody pray. Ò ní ru ẹrù yà o. A ní gbélé ọ lórí, ọ̀tá ò ní rí gbélé ọ lórí, ojú ò ní tì ọ́. Let Jehovah God answer that prayers. Ìyanu kó ṣẹlẹ̀. In Jesus' name our Lord we pray. Amen, amen, amen. God bless you. Àdúrà yín, Olúwa kó yọ mi ẹsìn mọ́ gbogbo ẹni tó wọ́n máa lọ́rọ́ mọ́ bí. Ọwọ́ Ọlọ́run kó kàn yín, ọwọ́ agbára Ọlọ́run kó kàn yín, ògo Ọlọ́run kó fara hàn, ìyanu kó ṣẹlẹ̀. In Jesus' name we pray. Amen, amen. Hallelujah. Praise the Lord.
Just put in mind that the prayer continued at our hours of prayer by God's grace, and the next one is on Monday morning by God's grace at midnight. And also, yeah. Ẹkún dayọ̀ lórúkọ Jésù. Olúwa yóò gbàdúrà fún ọ, Olúwa yóò súre fún ọ lórúkọ Jésù. Ẹkún rẹ yóò sì dayọ̀. Ọlọ́run yóò mú ohun tó ń bọ̀ wájú rẹ, yóò sọ di rere fún ọ. In Jesus' name we pray. Amen. And just put in mind that I'm personally inviting you in on the 27th of this very month at 34, 34, 3450 Laurel Fort Meade Road, by God's grace. If you are in the area, you can come. It's our praise night. All we just want to do is to praise God. If you want, just if you are in the area, you can just show up just to worship God with us on that very day. And this is the man, the minister of God that is going to be there to praise the Lord with us on that very day. So if you need that flyer, I can send it to you, you know. But if you're not seeing, and also it's in there in Laurel. So if you live around metropolitan area, you can also be part of it. And also our outreach yesterday, as even though I have a thought of yesterday, I look at it. That's why also, that's one thing, to have a solid base. Like when they be able to reach each other. That's why we need to go and be familiar with each other. Because yesterday things happened, like Facebook was down yesterday. You can't able to use the Facebook. I know many of you won't try to use the Facebook. You can't able to get in. So ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ lo Facebook yẹn lánàá tí ò lè wọlé. And I begin to think about it, assuming like this thing is off, the Facebook's off, YouTube is off. That's it. That's how we need to have a solid base outreach. Facebook kò ṣiṣẹ́ lánàá. So mo kàn wò ó pé, ah, so that's pé Facebook bá tán, that's it nìyẹn. So that's why we're going to have a solid base to go out there to minister. So if you are coming, let's find a place. I told you somebody has already said, though, if anyone is in New York, be in New York, Chicago is a ṣì ń gbàdúrà fún Chicago. Ọlọ́run yóò gbé wọn sókè. And the rest, I told you, let's, when doors open, I told the two thing, you get a group, only two people. When there's two, and the Lord will take over. Don't worry, just start with little things. Let's lead the rest for God. Ẹ fi ìyókù lẹ̀ fún Ọlọ́run. Ìgbésẹ̀ lọ́lọ́run need. What God need in your life is a step. What God need in our life is a step. Leave the rest for Him. Báwo mo ṣe máa ṣe? Báwo ló ṣe máa ṣe? Just take a step. Take a step of faith. That's what we need. A step of faith. Ohun tó Ọlọ́run fẹ́ nìyẹn. When you take a step, you see the hand of God come out of your father's house to a place that I'm going to show you. We see what end that journey. A blessed man, a father of many nations. But báwo mo ṣe fẹ́ ṣe? Mò ń dúró de Ọlọ́run kó pọ̀, mò ń dúró de Ọlọ́run kó dín ńlá. A step of faith. So that's why when I say two, two or three in the city, two, the Bible says when two or three in the place is going to be there. Leave the rest for God. When the Lord turn your life a testimony, before you know, hallelujah. The Lord will help us in Jesus' name. So any state, any country, I say it, any village, any country, any village, kò bá jẹ́ Èrúwà, Èrúwà, ọmọ Èrúwà, kò bá jẹ́ bẹ́ẹ̀. Any country, any village, hallelujah. The Lord Jehovah God will. Let's go into the word and preach the gospel. Let's start with that. The Lord Jehovah God will do. That's the purpose of this ministry. I told us the purpose of this ministry is to go out there. And I pray the Lord Jehovah God will do great things. And let's start this, this, this. And before we know, great things will begin to happen in our life. Oore ọ̀fẹ́ Ọlọ́run kó dájú fún yín o. Agbára Ọlọ́run kó yí yín ká. Kẹ́ ẹ ráàánú gbà. Gbogbo èèyàn yìí, ohun tó Olúwa ṣe inú ayé yín kó di mímọ̀. Ọwọ́ olóore kó kàn yín. Kẹ́ gba ìwòsàn. Olúwa Ọlọ́run Ísírẹ́lì kó wò ọ́ sàn. Olúwa Ọlọ́run kó Ísírẹ́lì kó wò ọ́ sàn. Gbogbo àgọ́ ara táyé kó di ìnira. I'm talking to now to somebody. Gbogbo àgọ́ ara tí ayé ní kó di ìnira. Àgọ́ ara táyé ní kó wá di ìnira fún yàn. Ara rẹ.
Ayé ní pé kó wá di ìnira. Lórúkọ Jésù, ọ̀run gbọ́ ọ lónìí. Heaven deliver you. Olúwa tú ọ sílẹ̀. Ara rẹ ò ní di ìnira fún ọ. Ara rẹ ò ní di ìnira fún ọ. The Lord deliver your life. The Lord Jehovah God rescue you. Ọlọ́run tú ọ sílẹ̀. Orí rẹ ò ní gbàbọ̀dè. Àdúrà rẹ gbà ó. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name, our King, we pray. Amen. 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 In Jesus' name. Hallelujah. Olúwa tí omi ẹ sí mọ́, omi ẹ kó jẹ́ ìwòsàn. God bless you. Thank you for being here. God bless you. So let's put everything in the hand of God and have faith in Him. Àdúrà rẹ ti gbà. Thank you. God bless you. And also somebody was typing Annapolis or something like that. Give us a call. That's the number right there. Just text whatever. Let me know. God bless you. Bye bye. Thank you. Bye bye.